Aláròye máa wí o.
Ohun táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ṣe fún bàbá yìí nìjẹ̀bú-Òde burú o. Iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Ìjagun níjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde nípínlẹ̀ Ògùn tí láwọn máa tóó bẹ̀rẹ̀ ìwádìí nípa àwọn afurasí ọ̀daràn kan tí wọ́n gbàgbọ́ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n tí wọ́n pa baálé ilé kan, Olóògbé Samson, ẹni táwọn èèyàn mọ̀ sí Mosquito, láìpẹ́ yìí. Aláròye gbọ́ pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ ni wọ́n lọ́ọ́ gbẹ̀mí olóògbé yìí tí wọ́n sì gé ọwọ́ òsì rẹ̀ lọ. Kò sẹ́ni tó mọ bí wọ́n ṣe lé olóògbé náà dé ojúnà márosẹ̀ Ìjagun tí wọ́n ti mú yìí. Òkú rẹ̀ ni wọ́n bá tí wọ́n sì ti gé ọwọ́ òsì rẹ̀ dànù. Àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ọlọ́pàá fi síta lọ́jọ́ Ajé Monde ọjọ́ 12 oṣù kẹjọ ọdún yìí láti olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ni wọ́n ti sọ pé ọjọ́ Àìkú Sunday ọjọ́ 11 oṣù yìí làwọn èèyàn ìlú Ìjagun níjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde pé ikọ̀ ọlọ́pàá agbègbè náà lórí fóònù pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ti pa èèyàn sójú títì. Nígbà táwọn ọlọ́pàá máa débẹ̀, wọ́n bá òkú olóògbé náà tí wọ́n ti gé ọwọ́ òsì ẹ̀ lọ. Bẹ́ẹ̀ la bá àwọn ọta ìbọn tí wọ́n yìn síra wọn nílẹ̀ lásìkò ìkọlùkọgbà náà. Ìwádìí táwọn ọlọ́pàá agbègbè náà ṣe nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn Ayé ní Mosquito nígbà ayé ẹ̀. Ìjà àgbà méjì tó wáyé láàrin àwọn àti àwọn ọmọ ẹgbẹ́ míì ló jẹ́ kí wọ́n pa olóògbé náà dànù àti gbé òkú ẹ̀ lọ sí ọsibítù kan tó wà nílùú Ìjẹ̀bú Òde. Bẹ́ẹ̀ ni àtẹ̀jáde táwọn ọlọ́pàá gbé síta ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.